BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ jẹ́ ká máa bá wọn dáṣà yẹn, happy Valentine, àyájọ́ àwọn olólùfẹ́. Ó jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá ṣe iṣẹ́ ìwádìí dáadáa, kì í ṣe fún àwọn olólùfẹ́ nìkan ní ọjọ́ yẹn wà fún gangan, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Gbogbo àwọn ìròyìn yẹn láti ṣetán láti máa dá dọ̀bálẹ̀ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká fún yín kókó ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóníṣánṣán. Ẹ wá gbọ́ o, wọ́n ní wọ́n máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan El-Rufai lórí wípé ó ṣe àwọn nǹkan kan. Iléeṣẹ́ ààrẹ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ohun tó ní ó ṣe láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí wọ́n ti ń fi ẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní kò ṣe àwọn Fúlàní. Ìdí pàtàkì rèé o tí àwọn aṣòfin fi mú ẹni tí ń ṣe pápásó sọ́wọ́ lórí àwọn ìwà kan láǹfààní lẹ́ni láàárọ̀ òní lẹ́ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kéde rẹ̀ o nípa àwọn yóò máa gbógun ti gbogbo àwọn ènìyàn alùjìbìtì lórí ẹ̀rọ ayélujára lórí àwọn ilé ìfowópamọ́. Báwo ló ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀. Nyesom Wike àti Fubara, ọ̀rọ̀ míì tún jẹyọ láàrin àwọn méjèèjì. Fubara òun ló fi ọ̀rọ̀ ránṣẹ́ lẹ́yìn tó ṣe nǹkan kan. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, Buhari, ipa tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa kú díẹ̀ káàtó. Ó ṣe é nípa ti Tinubu tí ẹnikẹ́ni kò sì lè ṣe é nígbà náà, àyàfi Tinubu ló wá ń ṣe lásìkò yìí. Kí làwọn nǹkan wọ̀nyí gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́nu ẹnìkan tó sọ̀rọ̀. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Àwọn obìnrin ti túyàyà túyàyà jáde o, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìwọ́de lórí àwọn ọ̀dọ́ méjì tí wọ́n pa ní ìpínlẹ̀ kan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Pẹ̀lú ìdúnkokò Aláàfin Ọ̀yọ́ lórí àwọn tí àgọ́ ọjà, ẹ wá gbọ́ wo, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó padà ṣe bẹ́ẹ̀ o, ó fi wọ́n jẹ ọba, ó sì gbé àwọn olóyè kan, ó gbé wọn lárugẹ, ìdàgbàsókè dé bá wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló kàn báyìí? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Kwara níbi tí àwọn agbésùmọ̀mí yìí wọ́n tún fi ọ̀rọ̀ kan ránṣẹ́ o wípé à ń bọ̀ lọ́dọ̀ tiyín náà o. Àwọn ìgbìmọ̀ ìpínlẹ̀ Kwara ni wọ́n ti wá ń foríkorí báyìí. Kí ni ìgbésẹ̀ tí wọ́n fẹ́ ṣe lásìkò yìí, tí wọ́n fẹ́ gbé lásìkò yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Lórí ilé tí wọ́n ń dà wólẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ tuntun gbẹ̀yìn yọ o. Wọ́n ní kí ni ìrètí, kí ni ìgbàgbọ́ àwọn ọmọ kéékèèké tí Tí ọ̀rọ̀ yìí kàn ní ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún ká lọ mú wá sí etí ìgbọ́yín. Tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Pẹ̀lú fún ọba Allah tún fún wa láǹfààní tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣe sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ àtẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn àkọ́bùn mi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti sọ nǹkan kan wípé àwọn tí ń pè fún iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu lórí ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, látàrí bí ó ṣe ń ṣe bẹ́ẹ̀, bó ṣe ń tojú bọ nǹkan kan tó ń lọ nípa ti ẹ̀rọ ìléwọ́ tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò El-Rufai ni wọ́n sọ di mímọ̀ pé òun àti àwọn ènìyàn kan ni wọ́n ń tẹ́tí gbọ́ gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ láàrin ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì Ribadu àti àwọn èèyàn kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí gangan ni àwọn fẹ́ jẹ́ kí ìjọba ṣiṣẹ́ ìwádìí lé lórí gangan, kó lè mọ kúlẹ̀kúlẹ̀ kí ló fà á tí ẹni tí ń ṣe Nasiru El-Rufai fi dé ìdí irú nǹkan wọ̀nyí, tó wá tẹ́tí gbọ́ pẹ̀lú àwọn ènìyàn kan láì rí àṣẹ kan gbà láti ọ̀dọ̀ ilé ẹjọ́. Òun àti àwọn èèyàn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́tí gbọ́ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdáhùn sí ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ dímọ̀ pé àwọn èèyàn ti ń kọminú nípa ti gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé El-Rufai òun gangan ó mà jẹ́wọ́ lórí ètò kan wípé òun gbọ́ nǹkan tí ẹni tí ń ṣe Nuhu Ribadu èyí tí ó ń sọ. Ó ní ìyẹn túmọ̀ sí pé òun àti àwọn agbésùmọ̀mí kan ni wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ pé irú nǹkan báyìí a gbọ́dọ̀ gbójú níbẹ̀ o, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí lé lórí gangan. Ẹ má gbàgbé o, wọ́n wá ní wípé tí iṣẹ́ yìí bá dáhùn, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni El-Rufai ó jẹ̀bi ẹ̀sùn yìí, a yóò fi mú kàtà òfin o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀.
Ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn tó ń ṣe agbátẹrù fún wọn, èyí tí wọ́n fi kan Rabiu Musa Kwankwaso, ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NPP. Ní báyìí, èèyàn kan ti yànnàná o ìdí pàtàkì tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè US tí wọ́n ṣe mú Rabiu Musa Kwankwaso sọ́wọ́. Ẹnì yìí tó sọ eléyìí di mímọ̀ níbi ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ẹtì Friday àná, sọ di mímọ̀ wípé bóyá àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí wọ́n ń gbìyànjú láti ṣe àgbéyẹ̀wò ẹni tí Musa Kwankwaso, ẹni tí ó jẹ́ gangan, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó jẹ́rú nǹkan wọ̀nyí ló jẹ́ kí wọ́n mú sọ́wọ́ o, tí wọ́n máa pariwo orúkọ rẹ̀ káàkiri, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe àgbékalẹ̀ àbádòfin kan nípa ti ọ̀rọ̀ òmìnira ẹ̀sìn àti àwọn nǹkan kan ní ìlànà ti 2026. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wo, ó ṣeé ṣe kí ẹni yìí, Musa Kwankwaso, kó máa ṣe agbátẹrù fún àwọn Fúlàní. Wọ́n ní eléyìí ló jẹ́ kí wọ́n mú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n fẹ́ mọrú ènìyàn tó jẹ́ gangan ni wọ́n ṣe ń pariwo orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí, àwọn ìwé ẹ̀sùn lọ́tùn lósì ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ láti rí pé ẹni yìí, wọ́n ṣiṣẹ́ ìwádìí náà lé òun lórí àwọn ohun tí wọ́n fi kàn án. Bẹ́ẹ̀ náà ni wọn kò tẹsẹ̀ dúró lórí ti àwọn Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun. Káyọ̀dé Ẹgbẹ́tókun mà ti sọ kankan ní pé kò sí ìdúró mọ́ o, kò sí ìbẹ̀rẹ̀ mọ́ fẹ́ni tó gbódò mì lọ́rọ̀ wa báyìí nípa ti àwọn agbérí ẹ̀rọ ayélujára lu jìbìtì. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló kéde eléyìí ní àárín àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ oní ilé ìfowópamọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ wo, a ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀, mo ti pa láṣẹ ní pé ṣe rí gbogbo àwọn oníwà ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára kí wọ́n bẹ̀rẹ̀ sí ní finá mọ́ wọn láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà ètò ìṣúná owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ó dúró déédéé. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ibi ìpàdé kan èyí tó dá lórí ọ̀rọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ti sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń fi èsì ní kíákíá sí gbogbo àwọn nǹkan tó lè dabarú ìlànà owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ wípé ẹ wò ó, ilé ìfowópamọ́ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan gbòógì tí ń bá wa mú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. A sì gbọ́dọ̀ lajúlẹ̀ kí ìpalára máa dé bá wọn látàrí àwọn kọlọ̀nà sí ẹ̀dá kan tí wọ́n ń gbé orí ẹ̀rọ ayélujára máa wò wá láabi. Káyọ̀dé Ẹgbẹ́tókun wá ṣe àlàyé wípé tá a bá lọ fi àyè lẹ̀ kírú ewu yìí kó wáyé kó àbí kó máa lọ bẹ́ẹ̀, ó léwu púpọ̀ o fún àwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí náà làwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí pé ní kíákíá báyìí, àwọn yóò máa gbógun ti gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé orí ẹ̀rọ ayélujára lu jìbìtì láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédéé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Nyesom Wike àti Fubara. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ti Ẹgbẹ́tókun yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kà á, ẹ jẹ́ ká wá sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, òun ní ó mà ti kéde rẹ̀ wípé òun dúpẹ́ púpọ̀ púpọ̀ o lọ́wọ́ ẹni tí ń ṣe Nyesom Wike, wípé Nyesom Wike yìí gangan òun ló ṣe àwárí òun. Àmì ẹ̀yẹ tóun wá gbà lánàá yìí, òun fi sọrí Nyesom Wike. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ eléyìí lẹ́yìn tí wọ́n gbé àmì ẹ̀yẹ kan fún ní àná òde yìí ní ìlú Èkó, Fubara sọ dímọ̀ wípé ẹ wò ó, tá bá sọ̀rọ̀ nípa ìwà adarí àti àwọn nǹkan kan, mo fẹ́ gbé fún Nyesom Wike. Ó ní lónìí mo jẹ́ èní jẹ́ ọjọ́ pàtàkì fún mi, mo jẹ́ èèyàn pàtàkì nípasẹ̀ bí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike, bó ṣe ṣe àwárí mi.
Mi láàrin ọ̀pọ̀ ènìyàn, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí Nyesom Wike náà ti kópa ribiri nínú ayé rẹ̀ ló jẹ́ kó máa gbé òṣùbà káre fún Nyesom Wike. Fubara wá sọ di mímọ̀ sí iwájú pé bó tilẹ̀ jẹ́ wípé àjọ máa ń ní àwọn aáwọ̀ kan ní àwọn ìgbà kan, ìyẹn ò túmọ̀ sí wípé ká máa jà ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun dúpẹ́ o, dúpẹ́ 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 púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí òun àti àwọn èèyàn ará ìlú rẹ̀ fún sùúrù àti ọgbọ́n tí wọ́n fi ń bá òun tó gbogbo rẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí gbogbo ẹ̀ fi ń bọ́ sí ojú rẹ̀. Ṣe rí àmì ẹ̀yẹ yìí kì í ṣe fún èmi o, ó lọ fún Nyesom Wike ní. Fubara òun ni ó ń sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ kan ní àná òde yìí. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ìyẹn. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Buhari o àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe àlùfáà ilé ìjọsìn ìjọ Àgùdà Godfrey Honor ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà díẹ̀díẹ̀ báyìí àti fẹ́ di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan báyìí. Gẹ́gẹ́ bí ó ṣe nàka ẹ̀sùn sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn gangan ni o, àwọn ni wọ́n ń ṣe agbátẹrù gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n fẹ́ sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ sọ wá di wípé ẹgbẹ́ òṣèlú kan òun ni à ń ṣe là ń ṣe. Bíṣọ̀bù yìí ló sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi tí ó ti lọ wàásù níbi ètò ìsìnkú fún ẹnìkan ní ìpínlẹ̀ Enugu. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe wípé ẹ wò ó, eléyìí ń kọ òun lóminú púpọ̀ púpọ̀, tó sì pagi kìlọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń bẹ̀rù wípé kí gbogbo ẹ̀ má lọ rí bákan náà o láti ìgbà yìí lọ. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé ẹ fẹ́ gbọ́, ẹni tí ń ṣe Muhammadu Buhari, ààrẹ àná tó ti di olóògbé, àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyàtọ̀ wà láàrin wọn o, nítorí pé Muhammadu Buhari kò ṣe irú àwọn nǹkan wọ̀nyí. Tinubu òun ló wá ń ṣe gbogbo àwọn nǹkan tí Buhari kò ṣe nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, bíṣọ̀bù yìí wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ohun tí kò dání fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o, wípé kí gbogbo wa máa wà nínú ẹgbẹ́ òṣèlú kan, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí bíṣọ̀bù náà ṣe ti sọ di mímọ̀ pé owó kò fẹ́ yé òun mọ́ o, ó ti dàbí pé gbogbo àwọn ènìyàn wọ́n ti gbàgbọ́ pé ètò òṣèlú ẹgbẹ́ òṣèlú kan ló lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe bíṣọ̀bù yìí ṣe dá sí ọ̀rọ̀ náà wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tóun lè sọ rèé o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń gbìyànjú láti rí wípé ẹgbẹ́ òṣèlú kan òun ló ń jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀, ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún. Tí n bá lọ, tí n bá dé, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nǹkan ṣẹlẹ̀ o. Nípínlẹ̀ Kwara, wọ́n fi ohùn ránṣẹ́ sí wọn, àròkọ àwọn agbésùmọ̀ nípa wọn ń bọ̀. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tí n bá dé ìwà ọ̀yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ wípé tá a bá débi tá a wà yìí, a fẹ́ máa tẹ̀síwájú ni nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín o. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin tí wọ́n túyàyà túyàyà jáde lórí bí wọ́n ṣe ṣekú pa àwọn ọ̀dọ́ méjì ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ẹni tó mọ̀ nípa àwọn ètò ọrọ̀ ajé ni ó fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wò ó, ètò ọrọ̀ ajé ó ti fẹ́ rí bákan ní ìlú kan tí wọ́n pè ní Amiyi Abihoria ní ìjọba ìbílẹ̀ Ìsókú Akoto ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lọ́jọ́ Ẹtì Friday àná ní àwọn obìnrin túyàyà túyàyà jáde o láti ṣe ìwọ́de wípé a wọ́n máa ṣekú pa àwọn ọ̀dọ́ méjì láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí ni o. Gẹ́gẹ́ bí ìbínú yìí ṣe wá ti inú àwọn obìnrin yìí jáde ni wọ́n fi wá bọ́ sí ojú ọ̀nà o, ni wọ́n ṣe kíni, ni wọ́n palẹ̀kùn ọjà wọn dé o wípé kò sẹ́ni tí yóò tajà lónìí látàrí ohun tó ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn obìnrin yìí láti ìlú yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ìdárò, orin arò láti fi ṣe ìwọ́de wípé ẹ wò ó, ẹ bá wa fi ọwọ́ òfin gbé àwọn ẹni yìí, ẹ bá wa mú wọn, ẹ bá wa rí wípé wọ́n fi mú wọn kàtà òfin. Níṣe ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ o sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ dákun, ẹ wá ṣàbò fún wa ní ilé wa, lọ́jà, lóko. Ẹ má jẹ́ kí àwọn agbésùmọ̀mí yìí, àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí máa ráyè ṣe bó ṣe wù wọ́n ní àárín wa. Àwọn obìnrin yìí wá pè fún ìrànlọ́wọ́ nípa ẹ̀yin vigilante, ẹ̀yin náà dìde gírí sí ọ̀rọ̀ yìí o. Ẹnìkan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ó sọ di mímọ̀ wípé ẹ wo, lílọ bíbọ̀ láàrin ìlú wa ó ti dínkù báyìí látàrí pé àwọn èèyàn lè jáde mọ́. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa ni wọ́n ti ń dúnkokò mọ́ wọn. Ní àwọn ọkùnrin méjì tí wọ́n pa yìí tí wọ́n jẹ́ ọ̀dọ́, ó tún jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fẹjú kẹ́kẹ́ sí o. A ò gbà ó, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìkọlù àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Abia, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Lánàá òde yìí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìdúkokò Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọwọ́adé, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó tẹ̀síwọ́ wájú láti lọ ṣe ìgbéga fún àwọn olóyè lóyè, tó sì fi ẹnìkan jọba láàrin wọn, alágọ̀ ọjà ti àgọ́ ọjà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn olóyè 13 bákan náà ni wọ́n tún ṣe kíni, ni wọ́n tún gba ìgbéga sí ipò tí ó tọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé pẹ̀lú bí ọ̀rọ̀ kan ṣe wà ní ilé ẹjọ́ gíga o, èyí tí Aláàfin Ọ̀yọ́ gbé lọ síbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn èèyàn kan tí wọ́n ń rí gẹ́gẹ́ bí wípé àá, báwo ló ṣe ń rí lásìkò yìí? Aláàfin Ọ̀yọ́ kọrí sí ilé ẹjọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó fi àwọn ẹni wọ̀nyí, ó fi wọ́n jẹ oyè, ó fi ẹni tó yẹ kí ó tọ́ sọ́ba, ó fi wọ́n jẹ ọba. Ẹni tí ń ṣe igbákejì gómìnà Báyọ̀ Lawal, òun ni ó lọ ṣojú fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìgbádé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí mà ṣe wà ní ilé ẹjọ́, gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti gbé lọ sí ilé ẹjọ́ gíga. Wọ́n ní ká má gbàgbé pé ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ lórí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ Aláàfin Ọ̀yọ́ tó ti di olóògbé, Ọba Lámìdí Adéyẹmí kẹta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo eléyìí o. Ọ̀rọ̀ náà sì ti ṣe kíni, ó sì ti ń fẹjú kẹ̀kẹ́ lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́, lásìkò yìí àwọn èèyàn tí wọ́n ń fẹ́ lójú wípé a ṣé bó ṣe máa lọ rèé àbí kò ní lọ báyìí? Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti fi àwọn aláàgọ́ ọjà, wọ́n fi wọ́n jẹ ọba o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló kàn báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di ìpínlẹ̀ Kwara o. Wọn ò mà tí ì dẹ̀yìn láyìn àwọn ará bí yìí. Èyí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni bí àwọn agbésùmọ̀mí wọ̀nyí Ṣe fi àrokò ránṣẹ́ o sí àwọn aráabì kan ní ìpínlẹ̀ Kwara wípé à ń bọ̀ o. Ẹni tí wọ́n ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ Oyún ní ìpínlẹ̀ Kwara, Àkànbí Kamal Ọlárẹ̀wájú, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná pé ìpè pàjáwìrì tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò wípé ó yá o, ẹ wá o, ẹ ṣe ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́ wípé àwọn aráabì yìí wọ́n ti mú àrokò lẹ́tà wá fún wa o, wípé àwọn ń bọ̀ lọ́jọ́kọ́jọ́ ní ìgbàkúgbà, ó ṣeé ṣe káwọn máa yọjú sí wa o. Wọ́n ní eléyìí gan ti fà á tí àwọn ènìyàn ti fi àárín ìlú sílẹ̀, tí wọ́n ti bá tiwọn lọ wípé a lè dúró. Ẹran tí nǹkan tó ṣẹlẹ̀ ní Kàyámà àbí Wóró, ẹ̀ tí wá ní ká dúró rárá o, a lè dúró mọ́. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi ibùgbé wọn sílẹ̀ lọ síbi tí wọ́n rí pé ààbò ti dájú níbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ kàn ló ti wá rọ àwọn ará ìlú wípé ẹ fọkàn balẹ̀, ẹ kọ̀ wà lójúfò ní, nítorí gbogbo ọ̀rọ̀ yìí àti fi ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ náà kàn, wọ́n sì ti fi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò díẹ̀díẹ̀, wọ́n ti fi ránṣẹ́ sí wa ní pé káwọn máa wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbẹ̀ náà ni alága ìjọba ìbílẹ̀ yìí ti gbé òṣùbà káre fún ìgbìyànjú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak wípé wọ́n ń gbìyànjú ní ọ̀nà tí wọ́n ń gbà tán ìṣòro tó ń kojú àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ náà ni àwọn aráabí ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn méjèèjì wípé ẹ gbìyànjú láti bá wa jáwé sóbì o nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Alága ìjọba ìbílẹ̀ yìí náà wá sọ dímọ̀ wípé ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àlàáfíà àti ìṣọ̀kan ní ìpínlẹ̀ Kwara tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, kí a sì máa rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò wípé kí Ọlọ́run máa fún wọn ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Wọ́n tútù mú àròkọ lẹ́tà wá o, ní ìjọba ìbílẹ̀ náà bá pè ìpè pàjáwìrì pé ẹ kójú má rí bí gbogbo ara lògùn rẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ dídàwó lulẹ̀ ilé èyí tó ń wáyé níbo ní ìpínlẹ̀ Èkó ní àwọn agbègbè Màkókò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ló ti sọ ọ̀pọ̀ ènìyàn dá láìnílé lórí o. Ṣùgbọ́n èyí tí ó kan àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ti àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé wọn ò mọ bọ́n ṣe lè tẹ̀síwájú mọ́ nípa ti ètò ẹ̀kọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní mímọ̀ pé níbi látìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, kò sí ìrètí mọ́ fún àwọn ẹni wọ̀nyí wípé ṣé wọ́n lè tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ wọn àbí kí wọ́n fi máa ṣe ayé wọn nípa ti ètò ẹ̀kọ́ wọn. Ní gbogbo àwọn tó jẹ́ onílé ẹ̀kọ́ ni wọ́n ti di àwátì báyìí látàrí pé ohun tí wọ́n fi ń ṣe ètò ẹ̀kọ́ fún àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti wó lulẹ̀ ní agbègbè Màkókò ní ẹkùn Àgbo àti Ṣógunró ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ bí 1,000 ni wọ́n ti fi òpin sí ìrìn àjò ilé ẹ̀kọ́ wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ní àárín ọ̀sẹ̀ yìí wípé ohun tó dẹ̀ fà á òun náà ní wípé ilé tí wọ́n ń dà wó lulẹ̀, gbogbo àwọn ibùgbé wọ̀nyí tí wọ́n ń dà wó lulẹ̀, òun ló ń fà á tó jẹ́ kí gbogbo eléyìí máa wáyé fún àwọn ọmọ wọ̀nyí. Ẹ wò ó, òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfò fún ni ò jẹ́. Ẹ ti gbọ́ bó ṣe ń lọ. Kílẹ̀ yín wá rò pé kí ló fẹ́ bá dé lórí ọ̀rọ̀ yìí? Ètò ẹ̀kọ́, ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ṣé kò ní ní ìpalára? Ẹ jẹ́ ká ti ibẹ̀ mú. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara níbi tí àwọn ará bí yìí ti tún mú àròkọ lẹ́tà wá o, wípé àwọn ń bọ̀ wá kọlu àwọn ará bí yìí. Ọ̀rọ̀ yìí lágbára. Kí ni ká sọ sí eléyìí báyìí? Nítorí pé gbogbo ìgbà ló máa ń di gbọmọgbọmọ fún àwọn ará bí yìí láti máa fi lẹ́tà ránṣẹ́ sí ìlú tí wọ́n bá fẹ́ kọlù. Ẹ wò ó, èmi àkọ̀rọ̀ ìjọba, ẹ tètè mọ́ ọ̀rọ̀ ètò ààbò bẹ́ẹ̀, ẹ mú lókùnkúndùn. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mi ní fẹ́ pẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ìdúnkokò Aláàfin Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó tẹ̀síwájú, ó dẹ̀ lọ ṣe bẹ́ẹ̀, ó fi ẹni tí ń ṣe àwọn aláàgbá ọjà, wọ́n dẹ̀ fi wọn jọba, wọ́n dẹ̀ tún gbé àwọn olóyè kan, wọ́n tún gbé wọn ga, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fìdí rẹ̀ múlẹ̀. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn obìnrin tí wọ́n ṣe ìwọ́de lórí ikú àwọn ọ̀dọ́ méjì tí wọ́n pa ní ìpínlẹ̀ Abia, kí lẹ rí sí eléyìí? Wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ẹ gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Buhari àti Tinubu, wọ́n ti fi ẹ̀sùn kan Tinubu wípé òun gangan ló fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí. Bíṣọ̀bù kan òun ló sọ bẹ́ẹ̀ o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Fubara ó ṣe bẹ́ẹ̀ o, ó gbé àmì ẹ̀yẹ kan, ó gbé sókè, ó sì fi sọrí ẹni tí ń ṣe Nyesom Wike, alákòóso fún olúùlú ilẹ̀ wa, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ láàrin wọn. Kí lẹ rí sí irú eléyìí? Ṣé kìí ṣe pé fi ń tì í síwájú? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí í ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ti ṣèlérí o wípé àwọn ti ṣetán láti máa finá mọ́ gbogbo àwọn agbéró ẹ̀rọ ayélujára luwa jìbìtì àbí lu jìbìtì. Wọ́n ní àwọn ò ní dúró mọ́ wọn láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ti ilé ìfowópamọ́. Ìhun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹ ti Kwankwaso, ẹ ti gbọ́ bí yẹn náà ṣe lọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Iléeṣẹ́ ààrẹ, wọn ni wọn yóò finá mọ́ El-Rufai, kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lórí ẹ̀sùn wípé ó lọ ń tojú bọ ohun tó yẹ kó tojú bọ̀ nípa ti olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò. Wọn ni ó ń tojú bọ gbogbo bó ṣe ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀. Ẹ wo, kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a fi máa láǹfààní láti máa gbóhùn ara wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n níbi tá a wà yé láti máa fún yín ní ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá ń sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tó máa yẹ̀ o. Ṣẹ̀rí ìdíje ti àwọn obìnrin ti ọdún 2026 tó wà lọ́nà yìí, orílẹ̀-èdè Morocco náà ni yóò gba àlejò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò sóhun tó jọ o wípé wọ́n fẹ́ lọ gbé fún orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ ní àárín wọn ní àná òde yìí níbi ìpàdé wọn. Níbẹ̀ náà ni ààrẹ Patrice Motsepe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká bomi tútù sí gbogbo ìròyìn tí wọ́n ń gbé káàkiri bóyá yóò wáyé ní orílẹ̀-èdè Morocco àbí kò ní wáyé. Ṣùgbọ́n lánàá òde yìí ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Morocco ni a sì máa fi ṣe ibùdó tí yóò máa gba àlejò ìdíje WAFCON, nítorí wípé àwọn gangan ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti gba àlejò irúfẹ́ ìdíje yìí. Ẹ má gbàgbé wípé ọjọ́ 17 oṣù kẹta wọ ọjọ́ 3 oṣù kẹrin ni ìdíje náà yóò máa wáyé. Wọ́n ní bákan náà ni wọ́n fẹ́ fi ìdíje náà ṣe ẹni tí yóò lọ pèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Brazil. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje WAFCON ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ John Mikel Obi. John Mikel Obi, òun ni ó ti sọ dímọ̀ pé ẹ má ṣì mí gbọ́ o, èmi ò sọ pé Toni Kroos ó jẹ́ agbábọ́ọ̀lù Tí ó wà láàárín tí ò dáa, kò gbóná kò tutù, èmi kò sọ bẹ́ẹ̀ o. John Mikel Obi òun ló ń sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí Toni Kroos dá lóhùn pẹ̀lú ọ̀rọ̀ kan tó lágbára wípé ìwọ ń sọ wípé èmi ò dá tó. Toni Kroos ló sọ di mímọ̀ lójú òpó Instagram rẹ̀ wípé báwo ló ṣe máa sọ yẹn, ṣé wọ́n ti ṣojú fún Real Madrid rí ni? Nígbà tí Mikel yóò fi dá lóhùn, ó ní à kó má má bínú, kì í ṣe ohun tí òun túmọ̀ ọ̀rọ̀ òun sí náà nìyẹn, àwọn èèyàn ló bá wọn túmọ̀ ẹ̀ sí gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé káàkiri. Ẹni tó darí púpọ̀ púpọ̀ ní Toni Kroos. John Mikel Obi òun ló ń fi eléyìí tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Hansi Flick òun ló ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ẹ̀kọ́ ńlá òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n kọ́ wa o, pẹ̀lú bí wọ́n ṣe kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 4-0 níbi ìdíje Copa del Rey ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ẹsẹ̀ àkọ́kọ́ ìyẹn tó wáyé lọ́jọ́bọ̀ Thursday. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ti sọ dímọ̀ pé ìyà yẹn jẹ wá ní tòótọ́, ká má parọ́, ká má jalè, ṣùgbọ́n ẹ̀kọ́ ńlá la rí dìmú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tá a sì máa ṣiṣẹ́ lé lórí púpọ̀ púpọ̀ fún ọjọ́ iwájú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí wọ́n bá tún kojú ara wọn ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ tí àwọn ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, FA. Wọ́n ti sọ dímọ̀ pé ó ṣeé ṣe o kí Rodri máa forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí bó ṣe hùwà kan sí adarí ayò ní àná ní ọjọ́ 1 oṣù kejì tí a wà yìí, níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Wọ́n ní Rodri, ẹni tó bínú tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùgbákùngbé sí adarí ayò lọ́jọ́ tí à ń wí yìí, wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ ìwádìí lé lórí o, tí wọ́n sì sọ di mímọ̀ wípé wọ́n fún ẹni yìí di ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí láti tètè fi èsì sí ohun tí wọ́n fi kàn án. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tójú rẹ̀ bá rí ó fi ara mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ eléyìí tí wọ́n sì ń jọ ọ̀rọ̀ Rodri, agbábọ́ọ̀lù wà ní gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lẹ́nu. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ já lọ sí ibi tí ìdíje ti wáyé ní àná òde yìí. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje FA Cup, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù méjì báyìí ni wọ́n ti perégedé o sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lánàá òde yìí ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì bíi Chelsea, àwọn náà ti ṣe kí ni, wọ́n ti tẹ̀ sí ọwọ́ iwájú. Wrexham, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti tẹ̀sọ́ iwájú. Wọn ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò sì máa tẹ̀sọ́ iwájú náà ní òní tá bá sọ̀rọ̀ nípa ìdíje FA Cup. Bó ṣe máa rí gan nìyẹn nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ jẹ́ ká máa fìyẹn ṣe lọ títí dìgbà mìíràn. Ojú ní mímì kì í ṣàmọ̀fólókò Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi máa kọ̀tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.